Audio Jungle. Audio Jungle.
Ìgbésẹ̀ Mashood Jibril àtọmọ ẹ̀ máa Abdulwahab Zubair.
Ah, gbogbo wa la gbọ́ nǹkan tí bàbá yìí sọ. Wọ́n fẹ́ sọ̀rọ̀ bàbá wa àgbà Sheikh Ramadan Jibril Al-Ketuwi Al-Amiri, bàbá àgbàlagbà yẹn, bàbá alálùbáríkà yẹn, àti bàbá wa àgbà Sheikh Abdul Wahab Subair Al-Gamawi. Masud Jibril àtọmọ ẹ̀ pẹ̀lú Wahab Subair, àwọn méjèèjì ni bàbá yín bá wí yẹn. Sẹ́ni tí ò lè pọ́n àwọn àgbàlagbà lé lẹ́fẹ̀ẹ́ káwọn ọmọ kéékèèké máa pọ́n lé? Ah, ẹni tó mú ẹ̀gbọ́n rẹ̀ tó lọ sin ẹ̀gbọ́n rẹ̀ ní òwò kó má burú rẹ̀ dání. Gbogbo ẹ̀yin tẹ̀ ń pariwo pé àtúbọ̀tán lágbà, mo ń sọ fún yín pé àtúbọ̀tán ló dé, àsìkò ẹ̀san gangan rè. Ní tẹ́nu tèmi wá dùn lé lórí, tínú mi yọ lé lórí, tí mo dúpẹ́ fọlọ́run lé lórí ni pé bàbá wa àgbà Sheikh Jibril Ramadan wọn àti kó láyé báyìí. Bàbá wa àgbà Sheikh Abdul Wahab Zubair Al-Gamawi wọn àti kó láyé báyìí. Gbogbo ohun tí bàbá yín fojú wọn rí, òun ló ń gbẹ̀san díẹ̀díẹ̀ yẹn. Àsìkò ẹ̀san lélẹ́yìí, torí ẹ̀ máa táìtù kínní ní àsìkò ẹ̀san. Àsìkò ẹ̀san bàbá yín ló dé yẹn o. Ẹja máa gbọ́n tó ń sọ lọ.
Èyí àwọn fẹ́ máa jẹ tó fẹ́ sọ dárí tí wọ́n pa yọ.
Ṣé ń gbọ́? Bàbá yín ní ní tí bàbá wa àgbà, àwọn bàbá olóríire alálùbáríkà méjèèjì yẹn, ní tí wọ́n fẹ́ máa jẹ, tí wọ́n fẹ́ sọ dárísìkì wọn ni pé kí wọ́n máa parọ́. Ó ń pe àwọn bàbá àgbàlagbà méjèèjì yẹn lónírọ́. Torí kíni? Torí pé ó ṣàfẹ́ kàn wọ́n lábùkù pé àwọn eléyìí kan ṣàjà wálẹ̀, káyé wọn ṣàbàjẹ́, kó gbẹnu lé wọn, kó bà tiwọn jẹ́. Ṣẹ gbọ́? Àwọn bàbá àgbàlagbà tó tó bàbá yìí bí nìyẹn o. Kí wàá lọ ní Kíjìpá ti sọ láti ọdún kan last year tó fi dì sí Oníkíjìpá ó ti sọ kankan. Ọ̀rọ̀ tó súnmọ́ wọn tó ní Kíjìpá tó sọ onígbà tá a fa Saheed Shittu lọ bá wọn níbi òkú ìyá àfàwà àgbà Sheikh Ahmad Ọláríwájú Alifulani, kéke káfa Saheed Shittu ya wáyé bí wọ́n ṣe lọ bẹ̀ mùdírù. Wọn ní àwọn gangan fúnra lára wọn, àwọn náà ò bá lọ bẹ̀bẹ̀, ṣùgbọ́n àwọn ò mọ táwọn ṣe lẹ́sẹ̀ ní ó jẹ́ káwọn lọ bẹ̀bẹ̀. Sẹ́ni tó sọ ọ̀rọ̀ yẹn, ẹ̀yin ẹ̀ wá ń push narratives, wọ́n fẹ́ lọ mú bẹ̀bẹ̀, wọ́n fẹ́ lọ mú. Ee, àlópọ̀nù kan pè mí lánàá, wọ́n máa sọ orí burúkú ẹ̀ káàkiri. Ó kọ́kọ́ lẹ́yìn tó ṣe pé náà bíi 12 minutes ló fi ṣe pé ló wá ṣẹ̀wá ní ẹ àfa rẹ tó ń gbìjà òun náà ń wá bí wọ́n ṣe lọ mú bẹ̀bẹ̀ yẹn o. Àwọn àgbàlagbà náà ń bẹ̀ káàkiri kán lọ mú bẹ̀bẹ̀ yẹn o. Mo wọ́n pé ẹ ṣe wá gọ̀ báyìí, ẹ sáà ń push narratives irọ́ káwọn yẹn lè rò pé lódodo ní bẹ́ẹ̀ sì bá kulẹ̀ sí wàyẹ̀ ẹ̀ lè change. Ẹgbọ́n tí bàbá yẹn ń sọ pa àwọn bàbá yẹn, wọ́n parọ́, ó ṣàfẹ́ dojú wọn bolẹ̀ kó lè jẹ́wọ́ nìkan kó wá jẹ gàba. Sáwọn bàbá yẹn ti kú, ṣé wọ́n ṣó ti lọ tọrọ àforíjì? Àbáwọn bàbá yìí ò kọ́ bàbá yín yẹn ní class, ṣé wọ́n kọ́? Ó deny wọn pé wọ́n kọ́ wọn. Wọ́n ní bàbá Àlùkìtì wí kọ́ mi ní nǹkan kan, ogun ní wọ́n kọ́ mi. Òun náà ti kó láyé tọmọ kí o tiẹ̀ náà ti ń deny rẹ̀ pé ìwọ náà ò kọ́ mi. Ó ṣe rí nìyẹn, ó gba ẹ̀san. Ọlọ́run Alatifun Khabir, Ọlọ́run nìyẹn. Àánú rẹ̀ ò débi pé kó mọ̀ fún yàn ní ròdùnú téèyàn bá gbélé ayé sí. Ṣẹ́yìn náà gbọ́, ẹ wá gbọ́ audio yìí.
Wa alaikum warahmatullahi wabarakatuh. Ustaz, ẹni tí ó ń bá yín sọ̀rọ̀, mo mọ̀ pé ẹ mọ̀ mi, but Facebook ni mo ti mú nọ́mbà yín. Ṣé rí nípa controversy tó ń lọ láàrin àfáwà Mudirul Markaz pẹ̀lú ṣé wo ní Kìjìpá? Ọmọ Markaz lèmi o, ṣùgbọ́n ó tọrọ tó wà níbi ọ̀rọ̀ yìí màá sọ. Mo sì ń sọ yìí.
Àáfàá tó ń sọ̀rọ̀ yìí, ó lọ pick nọ́mbà ẹnìkan ní Facebook. Ó ní mo mọ̀ pé ẹ mọ̀ yín o, Facebook mo ti mú nọ́mbà yín o. Ó ní controversy tó ń lọ lórí àáfàá yín àgbà yẹn, lẹ́kọ̀ọ́ta yín yẹn, àti bàbá wa àgbà Sheikh Sulaiman Farouk Oníkíjìpá. Ó ní ọmọ Mọ́ríkàsì lòun o, ṣùgbọ́n òun ó sọ òdodo o. Ẹ máa gbọ́.
Kì í ṣe pé bóyá mo ń sọ fún yín nítorí kẹ́ ẹ lè sọ fáwọn èèyàn, nítorí pé ọ̀rọ̀ àṣírí ni, mo ò dẹ̀ fẹ́ kó hàn síta. Ṣé gbogbo àwọn adájọ́ Markaz, most ọ̀pọ̀lọpọ̀ wa la mọ̀ òótọ́ ọ̀rọ̀, gbogbo àwọn afáwa ni wọ́n mọ̀, but wọn ò fẹ́ jẹ́ ká sọ, torí pé gbogbo bàbá yìí wọ́n fi ń gbin hatred yìí. Wọ́n yà pé mo rí ẹ mọ́ post Oníkìjìpá dáadáa, bóyá àfáà yẹn wọn, gbogbo bàbá ni wọ́n fi ń gbin hatred àfáà yẹn sí wa lọ́kàn. Kódà wọn ò tiẹ̀ jẹ́ ká mọ iye ẹni yẹn bí kò tiẹ̀ jẹ́ kankan. So ní tí wọ́n fẹ́ sọ.
Ha, kí Ọlọ́run ọba àlekè ọlá kó ṣàforíjì fún wa. Ẹni tó sọ̀rọ̀ yìí, ó ní àáfàá yìí ọ ní tí mo fẹ́ sọ fún yín mi ì sọ nítorí pé mo fẹ́ kẹ́ ẹ lọ sọ níta, torí pé ọ̀rọ̀ àṣírí ni o, wọ́n sì fẹ́ kó jáde síta. Ó ní gbogbo àwọn táwọn jáfa ní Mọ́ríkàsì làwọn mọ̀ pátápátá, gbogbo àwọn làwọn mọ̀ pé ojoojúmọ́ ayé yìí ni wọ́n fi ń gbin hatred Oníkíjìpá sáwọn lọ́kàn. Wọ́n fẹ́ káwọn tiẹ̀ rí bí ẹni pé ó jámọ́ nǹkan kan rárá rárá. Kí lè fẹ́ gbà mẹ́? Ó ní gbogbo àwọn làwọn sì mọ òdodo, ṣùgbọ́n wọn fẹ́ káwọn sọ òdodo yẹn. Wọ́n mọ̀ọ́mọ̀ gbin hatred bàbá yẹn sínú ẹ̀mí àwọn ni. Ṣé mùsùlùmí làwọn ilé àwọn olórí burúkú yìí, àwọn ọ̀bàyéjẹ́ yìí?
Sójú ọ̀nà tí bàbá wọn gbélé ni wọ́n ń tọ̀ yẹn lórí pé èmi ni kí n ṣáà ga jùlọ, mi ìfẹ́ gbọ́ mọ́, ó ti fẹ́ bò mí mọ́lẹ̀, èmi lọ́mọ àfa àgbà, òun kọ́ ló yẹ ká máa rí, èmi ló yẹ ká máa rí. Gbogbo ẹ̀yin náà tẹ wá inherit orí burúkú yẹn, gbogbo yín lẹ́ pàdé Ọlọ́run lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ bọ́ ta kẹ́ ìsàlùwàlá, kẹ́ gbé Kùránì pé ntọ́kùnrin sọ yìí, irọ́ ni.
Fún yín bẹ́ẹ̀ ni pé ṣé sickness tó ṣe bàbá Lágége tó jẹ́ àfáwà yìí, àṣírí tó wà bẹ́ẹ̀ ni pé ṣé òní Kíjìpá wọn lọ́wọ́ sí o, but wọ́n fẹ́ lò láti fi against wọn.
Ṣètìgbà fàì ó ní sickness tí ó ṣe bàbá yìí lọ, ó ní gbogbo àwọn mọ̀ pé bàbá wa àgbà Sheikh Dr. Sulaiman Farouk Oníkíjìpá, wọn mọ nǹkan kan pa ẹ̀ o, wọ́n kàn fẹ́ lò ó láti fi against bàbá yẹn nítorí hatred tó ti wà nù wọn láti pilẹ̀. Ọ̀rọ̀ tá a fa ìsọ̀nà ẹja máa gbọ́ lọ.
Nílẹ̀ bí mo ti mọ̀ sọ ọ̀rọ̀ tó ní ẹsẹ̀ ńlẹ̀ tó dẹ̀ nídìí mo sọ fún yín. Sheikh Juma, àbúrò àfáwà Mudiru Markaz tí wọ́n wà nílọrin, wọ́n travel ní ká tó bẹ̀rẹ̀ àwẹ̀ tàpá yìí. Travel tó wọ́n travel yẹn, sickness náà ló fà tó travel. So ìgbà tí wọ́n dé ni wọ́n sọ̀rọ̀ yìí, wọ́n dẹ̀ sọ fún babaláji, wọ́n sọ fún Mudiru, but gẹ́gẹ́ bí ṣe mọ̀ pé àfáwà wọn burú, wọ́n dúró pé irọ́ sí àwọn ògbọ́. So bàtà wọn ti dúró pé irọ́ àwọn ògbọ́ báyìí ní Sheikh Juma náà fi dáwọ́ bò yẹn.
Ṣètìlá fàì ó wá gbé ọ̀rọ̀ Dr. Turkey, ó gbé wọlé. Ó ní Ramadan tá a gbà lọ ẹ̀, Dr. Turkey travel torí pàrẹ̀ ò yá. Before that Ramadan, ó wá travel abroad, bóyá ó lọ UK fún medical treatment. Doctor report tó mú bọ̀, ó dé, ó wá sọ fẹ́ gbọ́n ẹ̀ pé, ah, nítorí mọ̀ sọ fún mi mọ̀ rí, Ọlọ́run ló mọ̀ yọ òun. Ẹ̀gbọ́n rẹ̀ yarí pé rárá, òun ò gbà. Àfa ìwá ní bẹ́ẹ̀ náà sì mọ̀, gbogbo ala mà àfa wa pé bọ́n ṣe máa ń ṣe nìyẹn, pé n tó ń sàfẹ́ ṣe yẹn, ó ti ní n tó target. Ẹ̀já máa gbà fà yìí lọ.
Ìgbà tí wọ́n wà ní travel, wọ́n wá lọ fún check up. Ibẹ̀ ni wọ́n ti wá sọ fún wọn pé sickness tó mú wọn yẹn, ká ní wọn bá tètè travel wá ní, kò bá ti yí sí stroke, because inú ẹ̀jẹ̀ wọn ẹni kìíní wà pé tí wọ́n bá ti stress jù, tó bá ti di pé wọ́n weak sára, ó máa lead sí stroke, because inú ẹ̀jẹ̀ wọn ló wà. Iná ló dẹ̀ fà á nígbà tí Mudiru Markaz afáwà tó fi ṣẹlẹ̀ nígbà yẹn. Tẹ́ bá ṣàkíyèsí nígbà tí kìíní yẹn ṣẹlẹ̀, ìgbà yẹn ni wọ́n lọ sí Ìlọrin dáadáa dáadáa tó ń lọ program tẹ̀lé wọn.
A àdúpẹ́ fún àfàwà yìí o, àti ilé àtọ̀nà yín, Ọlọ́run níjú bàjẹ́ o. Àwọn àmọ̀ pé wọ́n ti mọ ṣiṣẹ́ lórí pé kánmẹ́ tó sọ̀rọ̀ yẹn, gbogbo ohun tó bá wá fẹ́ ṣe fún yín, Ọlọ́run ó jù wọ́n lọ. Àfà yìí ni pé doctor report tí Dr. Turkey mú wá ni pé tí ò bá tètè lọ fún check up yẹn ni, there is possibility kó lead sí stroke, torí pé kinní yẹn hereditary ni, àìsàn ìran ni. Tí wọ́n bá ti stress ara wọn jù, ẹ̀jẹ̀ wọn máa ń ru sókè ni. Ẹ̀yin náà wo bàbá yìí, ṣé bàbá yìí ní ìsinmi rí? Bí ó sì bá tèèyàn jẹ́ ní ọmọ sọ́kà kiri. Ah, lágbájá ó tún ti lò kí o kò yẹ ká máa gbúrò rẹ o, ẹ lọ sí kinní kan, ó dẹ àwọn ajá wọn síta, ẹ lọ mọ báwo lèèyàn ṣe fẹ́ ní ìsinmi bẹ́ẹ̀, bó lèèyàn ṣe ní stroke. Òun náà sọ yẹn pé hereditary ni kinní yẹn. Òun ṣàyàrí pé òun ò ní gbọ́, òun ò ní gbọ́. Gbogbo yín wá fọ́n bọ́ta, ẹ wá ní kíjìká, ó yẹ kó lọ bẹ̀bẹ̀ ni, ó yẹ kó lọ sí kinní kan ni. Ẹja máa gbọ́rọ̀ àfa yìí lọ.
Nírọ̀lẹ́ lọ́sàn-án láwọn ilẹ̀ kí n sábà lọ program báyìí continuously tẹ̀lé àwọn báyìí tẹ́lẹ̀. So òun ló fa kíní yẹn, but nítorí pé ó wà lára àwọn afáwà tó yẹ pé wọn nífẹ̀ẹ́ Oníkíjìpá, àwọn ni wọ́n change ẹ̀ náà dábàá rẹ̀. Ìgbà tí mo ti ta àwọn yàbọ̀, àwọn ni wọ́n point mind wọn tí gbogbo ọ̀rọ̀ yìí tó fi rí báyìí. Bóyá àṣà tí máa mo ti báyìí sọ̀rọ̀ yìí, ìgbésẹ̀ tá à ń gbé nínú Markaz pẹ̀lú àfọ Oníkíjìpá àti gbogbo àwọn kí wọn kò sí sọ. Kódà àwọn tí ní ká máa jókòó àdúrà à ń sàkáfì ẹ̀ẹ́dẹ́gbẹ̀ẹ́ sọ fún yín. Ọ̀rọ̀ tí mo sọ fún yìí, mi mọ báwo ni mo ti ṣe sọ gan.
Ṣẹ́gbọ́n tá a fà yìí sọ, àfa ní kódà ìgbésẹ̀ táwọn gbé nu mọ́ríkàsì báyìí, wọ́n ní káwọn máa jókòó lójoojúmọ́ làwọn ń sa káfí sọ́tún káf lóní kíjìpá lórí. Bẹ́ẹ̀ ṣe ń sàtó náà, ṣé ẹ̀rí pé ó ń fi yín lọ́lá sí ni, ó ń fi yín gòkè sí ni, ó ń fi yín níyì sí ni, torí pé àárín òun àtọlọ́run rẹ̀ dán mọ́ránmọ́rán. Oníkíjìpá, kàkà tẹ́ bá fi lọ bẹ̀ èèyàn pé kó má bínú láì ṣe pé ẹ mọ̀ ń tẹ́ ṣe, ẹ̀yà máa bẹ Ọlọ́run tẹ́ ń bẹ̀ yẹn. Bàbá oníbàbà, ẹ sì fẹ́ bá tiẹ̀ jẹ́ lẹ́yìn tẹ́ ka Kùránì látòrí pò dìtàbà tí àdá tí ò lápá kankan lára rẹ̀, ẹ tún ń sa káfí lé lórí everyday. Ṣé mùsùlùmí làwọn olórí burúkú ìṣá sọ́nà tí Sheikh Adamu filẹ̀ ni wọ́n ń tọ̀ yẹn? Ẹ mú ẹ̀rí kan wá níbi tí Sheikh Adamu ti pe gbogbo ọmọ kéwú jọ wípé ẹ wá bá mi sàǹkà báyìí lu ẹni báyìí rí. Rísì táwọn fi ń ṣàdúrà fún Sheikh Adamu nìyẹn. Àwọn olórí burúkú yìí náà pété pèrò lọ́jọ́ sí káwọn ará màlúù dúdú káwọn sàṣà àfa Saheed Shittu. Àfa Saheed Shittu, ọlá rẹ̀ wá ń pọ̀ sí, ó wá ń gòkè sí, ó wá ń lọ. Ṣe rí pé ayé tiyín ló ń bàjẹ́? Àfa kan wá wà, àfa fẹ́fẹ́. Àfa yẹn sọ statement kan, mo kàn fẹ́ gbé díẹ̀ wá nínú ọ̀rọ̀ àfa yẹn kí wọ́n sọ tá a gbọ́ lẹ́nu jẹ́ tàbí jẹrin lórí ẹ̀. Ẹ̀já gbọ́, bismillah.
Sẹ́yìn oníwà ṣe eléyìí ló fò níwà fi eléyìí ìwà bùn wọn ipò ẹnìkan lọ́rùn mi nítorí ayé tiẹ̀ káyìnà mọ̀nkánà gbogbo bẹ́ẹ̀ nínú àti wọlé níláyé wàláyé nígbà ẹnìkan lálẹ́ kìyàmà mi. Ìsìn ní tí kẹ́ni kó bùnmi lálẹ́ kìyàmà rẹ̀ kọ́mọ kéwù tó máa tẹ̀lé mi níbi tó bá di pé n bá ṣe tí ó da pèmí lákìyèsí ni àfáà tó bá ti kọjá kíyèsí ń lọ kó parun nù.
Àfa àfẹ́fẹ́, gbogbo tó ń dán tó ń da nínú àlámọ̀rí yín, Ọlọ́run ní fọwọ́ bàjẹ́ kan. Àfa ni ọmọ kéwù mi ó mọ tẹ̀lé mi níbi tí máa ń ṣe tí ò dáa, ẹ pè mí lákìyèsí ni. Àwọn ọmọ bóyá Ramadan ta gbà táyà, àwọn ò tún rí mi gbà káwọn wá bun ẹnìkan ní àlùkìyámọ̀ ti tàwọn nítorí ayé títí ẹ̀. Gbogbo ẹ̀yin olórí burúkú yìí, ṣé ẹ̀bùn bàbá yín yẹn lálùkìyámọ̀? Ṣèbẹ́ nìkan ti ẹ̀ jáde pé tó bá ní káwọn ọmọ wọnú náà lọ, àwọn wọnú náà lọ nìyẹn. Ẹ̀rọ òdòdó ẹ̀ lè sọ. Gbogbo àwọn afáàtà ti expect gan tán pé àwọn lóníwàásì wọn bọ́ta ẹ kọ́mọ kí ó yà lọ bẹ àfa rẹ̀ ní ọmọ bẹ́ẹ̀ ta ni lórí kíni ẹ̀ ń sábòsí fún yàn. Tá bá ní ẹni tí kò fẹ́ kí Ìjà yìí kó débi tó dé, number one, wàláì, Oníkíjìpá number one. Màá dẹ̀ fún yín ní stance. Nígbà tó ọ̀rọ̀ yìí lé, tí wọ́n ti sọ pé fàdó sáwọn alápò gan, ó fẹ́ pa àwọn, fẹ́ ṣe kinní kan, tó rọ̀ yẹn lé gan, Oníkíjìpá tó ń sọ fáwọn èèyàn kan pé ẹ tó bá hate mi, jó mọ ní tiẹ̀, mọ́ dàpọ̀ mọ́ ọ̀rọ̀ èmi àti mùdírù mọ́ríkàsì. Wọ́n ní mọ́ dàpọ̀, wọ́n nítorí pé wọ́n wá kéwu ni ẹbí là wá. Kí ni bàbá yóò ṣe? Bàbá ayé àgbàlagbà yìí, ibi gẹ̀rẹ̀jẹ̀ lèyẹn máa ń bá gbà. Tẹ́ ẹ̀ bá tiẹ̀ ṣàgbà gidi gan, síbó yẹ kẹ́ pretend like one. Bàbá yìí sáré bọ́ta ìrọ̀lẹ́ ọjọ́ yẹn tó bọ́ta padà náà sọ pé ẹbí wa àti ta ni gbogbo yín lẹ gbọ́ngbà náà, ìgbésẹ̀ wo lẹ gbé lórí ẹ̀? Oníkíjìpá, àwọn ọmọ àfa rẹ̀ kò jẹ́ ẹbí léèrè, kò jẹ́ kí wọ́n gbé rí wọn ṣe. Gbogbo yín wà láyé ńgbà náà, kí lẹ sọ sí i? Tó bá yẹ pé bàbá yín àbẹ́yìn gangan náà sọ ọ̀rọ̀ yẹn sí, ṣẹ́ lè ní irú sùúrù tó Oníkíjìpá ní? Torí gbogbo yín bọ́ta ní ìsìn pé kó lọ bẹ àfa rẹ̀ lórí kíni? I don't understand. Àfa àfẹ́fẹ́ tó wá sọ̀rọ̀ yìí, ìkànnú àwọn olórí burúkú tó wà nù ọgbà yẹn, tó jẹ́ pé mọ̀dàrú àgbàlagbà ni, ara dẹ̀ ní kò rí bàbá òun lé rẹpẹtẹ yẹn, kò rójú tó ayé rẹ̀. Ó tún ti ń kọ́ àwọn èèyàn jọ. Tẹ́ bá force, máa gbé force note yín jáde. Ó tún ti ń kọ́ àwọn èèyàn jọ pé ká má lọ bí wedding, bóyá àfa yìí ló fẹ́ ṣe ìgbéyàwó àbọ̀mọ wọn. Ó tún ti ń force àwọn èèyàn pé kẹ́nìkan ká má lọ bẹ̀ o, ká má ṣe kìnìkan o. Ó ń sọ̀rọ̀, ó ń ta sínú dèrò. Àwọn olórí burúkú bọ́n ṣe máa ń ṣe nìyẹn. Wọ́n máa recruit enmity, àwọn náà fẹ́ ba ẹ̀yin náà wọnú ọgbà yẹn. Gbogbo ẹni tó ní làákàyè lórí tẹ́sán Ọlọ́run jẹ́ lógún tó fẹ́ ṣe dáadáa, gbogbo ọ̀nà tí kò lórí ọgbà yẹn tán. Ẹ wá sọ ọgbà yẹn di ọgbà wèrè. Àwọn olókùn bẹ́ẹ̀, àwọn apá àtìrà sáwọn èèyàn nìyẹn, àwọn pàǹtí èèyàn, àwọn human garbage sáwọn èèyàn nìyẹn. Gbogbo yín lẹ pàdé Ọlọ́run lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ wá ní kó lọ bẹ̀bẹ̀ bẹ́ẹ̀ ta ni, lórí kíni, lórí ẹ̀ṣẹ̀ wo? Mo tún wá rà àfa òun láwà nìkan. Àfa ẹ̀yìn sùnmùra, mo pè yín, àfa tó fẹ́ gbé wá, ẹ̀ mú so. Máa ní problem pẹ̀lú yín big time. Èmi ò ń wojú èèyàn o, but máa ní problem pẹ̀lú yín big time. Ẹ já gbọ́ àfa yẹn.
Gbogbo ọmọ kéwù bàbá wa, ẹ̀ ń kálukú sọ́ra rẹ̀ o. Gbogbo ọmọ kéwù bàbá wa Sheikh Adam, mi ò ṣèṣì sọ pé àfẹnìkan ọmọ kéwù tí ń bẹ fi marhal hayat tí ń sẹ̀mí lọ́wọ́ báyìí lérílẹ̀, ibi ọ̀rọ̀ dé, kálukú sọ́ra rẹ̀. Gbogbo ẹni bá nà ká àbùkù sí mùdírù kò ní láti bọ̀ tán o.
Ìwọ àfa yìí, mo ti ń sọ ẹ tipẹ́, ó dẹ̀ ṣe máa kó sí mi lọ́wọ́. Last one ni mo ń fún ẹ yìí, wàá ríra ẹ̀ ń ta gedegbe báyìí ni. Wo gbogbo download ẹ wà lọ́wọ́ mi báyìí. Last one ni mo ń fún ẹ yìí. Tó o bá mọ bó ṣe dá sọ̀rọ̀, kó gbé ẹnu ẹ dákẹ́. Tó wáyé kó orú mú ẹ lórí, kó lọ tún nǹkan tó wà lórí ẹ̀yẹn dànù. O ò ní làákàyè lórí. So ọdún ẹ náà ni Jackman wá lọ́jọ́ sí tó ti ń fẹnu tó ta sí Oníkíjìpá. Ṣẹjọ́ mọ́ ni sájọ́ mọ́ yín ni. Gbogbo ẹni tó bá nà ká àbùkù sí Mùdírù Mọ́ríkàsì kò ní látúbọ̀tán. Ẹni tí Mùdírù bá nà ká àbùkù sí tàbí ìka abatẹnijẹ́ sí sáwọn látúbọ̀tán. Alábòsí nìyẹn, ń ṣèyàn rí. Ìlànà ẹ̀yin sùmùrà ó yàtọ̀ sí ti tàwọn Mọ̀ríkàsí. Òdodo ló gbọ́ yẹn. Ìlànà sùmùrà láti ilẹ̀ ní pé kọ́mọ ṣe kídímà fún àwọn kọ́mọ kan wà lọ́dọ̀ àfọ àwọn láti bẹ̀rẹ̀ tí ó fi dópin. Sheikh Adamu ló dé, ló gbé gbogbo ẹ̀ ńlẹ̀ pé àwọn ò fọ ọmọ kéwú sẹ́rú kéwú tán kó máa lọ. Ìbòlẹ̀ tí lórí burúkú tẹ́ gbé wá tẹ́ ẹ̀ support wọn lórí àìdáa. Bàbá wa àgbà Sheikh Umar Agbaji, àfa Sheikh Adamu ni wọn. Nígbà tí nǹkan kan ṣẹlẹ̀, tọ́rọ̀ olóṣèlú ṣẹlẹ̀, tí wọ́n fẹ́ lọ́mọ gba kíní kankan tó mọ̀ sí wáàsí, tó fẹ́ fi dá bàbá wa àgbà Sheikh Kamaluddin Al Adabi lágara nígbà yẹn, Sheikh Adamu nìkan ló dúró pé èmi ò ní tẹ̀lé yín lórí aburú tẹ̀ ń ṣe. Ibi tó dodo bá wà, ibẹ̀ lèmi máa wà. Ìtàn ló ń kọrẹ o, kẹ́ ẹ̀ tètè ronú. Ẹni tí ó sórí ibú níbi ọ̀rọ̀ inú yín, òun ló pọ̀ jù. Tí ò ní rí ìyọnu ọlọ́mọ láyé tí ó fi jáde láyé, òun ló pọ̀ jù. Bàbá Sheikh Adamu ní pé èmi ò ní tẹ̀lé yín lórí àbòsí. Ó rà á gbọ́ náà tẹ̀ pé wọ́n tẹ́rí sí bàbá yẹn báyìí pé ẹ sẹ́ ìpè fún mi kọ́ ló ń yọ àlùbáríkà kéwú tí mo kọ́ lọ́dọ̀ yín kúrò nínú kéwú mi. Ṣé history tí wàá mọ̀ rewrite rẹ̀? Ṣe bó ní kejì pa náà ti sọ fáfá yín nìsín kó náà yọ àlùbáríkà ọdún 3 yẹn kúrò nínú kéwú tó kọ́ lọ́dọ̀ wọn? Kí ló dé tẹ́lẹ̀ bá kéwú lọ́dọ̀ yẹn, ṣé wọ́n ní ká bá tèèyàn jẹ́ ni? Gbogbo yín lẹ́mọ̀ òdodo, ẹ̀ẹ́dẹ̀ fẹ́ sọ. Ṣé Adamu ni pé ẹ̀yìn mọ́mọ́ kéwú kankan lẹ́rú? Ṣé báwọn sùmùrà nígbà yẹn, àwọn ọmọ kéwú wọn máa ń ṣe kéde mọ́ fún wọn. Ṣé Adamu ló dé ló káńsù ẹ̀? Ṣé Adamu dẹ̀ ṣàbòsí lórí ẹ̀yin tó fẹ́ ṣe náà sọ yẹn? Wọ́n dẹ̀ pariwo báwọn ọmọ kéwú kankan lẹ́rú tí wọ́n fi jáde láyé. Àwọn ọmọ kéwú kankan lẹ́rú náà pariwo, wọn dẹ̀ mọ́ni kankan lẹ́rú. Kí ló ti ṣe Adamu kó láyé tán, tọ́ ọmọ wọn lọ gbégbékúgbè padà wọlé pé gbogbo èèyàn gbúdọ̀ dẹrú lọ́dọ̀ wọn? Abalapa tíra òsánjó ní ògbọ́. Èèyàn ń parọ́ mọ́ èèyàn yìí rojú korojú, ó fi odidi èèyàn ṣe àṣejẹ, ó jẹbi tí ò la. Gbogbo yín wà láyé, kí ló dẹ́yìn ò pé bàbá yẹn? Ó ti kọjá àbáwí lójú yín. Afáfẹ́fẹ́ ọlọ́run járe yín pé gbogbo yín ẹ̀ ń fàlùkàyà máa ń ṣeré. Ìbínú Ọlọ́run òun lè ránṣẹ́ sí yẹn. Ẹ̀yin èèyàn játijàti yìí, wọ́n ní ẹ̀yin kíkà ó yẹ kó lọ bẹ́ẹ̀ ta ní lórí kíni? Àní tẹ̀lé ní kankan lórí àbòsí, wàláhì thumma billahi. Lélẹ́yìí tá àgbàdo àkóṣẹlẹ̀, a mọ̀ pé bàbá Oníkíjìpá ò ní sábòsí. Tá bá sábòsí èèyàn, wàláhì àsọ̀ǹtà, wàláhì àsọ̀ǹtà. Asheik Imran Abdul Majid ọmọ ẹlẹ́yà, Ọlọ́run mọ̀jà rírú ẹ̀ pẹ̀lú wọn. Tá bá sábòsí èèyàn, wàláhì àsọ̀ǹtà.
Àáfàá wa àgbà, brọ́dà mi tẹ́mi like láti inú, àáfàá Saheed Shittu, tá máa ṣàbòsí máa sọ́ńtà. Kí ló tẹ̀ ṣàbòsí? Alábòsí nìyí. Wọ́n á ṣe bí èèyàn gidi. Ẹ ókè mùdírù ló lè nàka orí burúkú sí yàn, àwọn ló lè nàka ìbànújẹ́ sí yàn. Èèyàn gbọ́dọ̀ nàka rú ẹ̀ sí wọn. Ọba ṣerú èyí fún wọn, wò bá gbà. Ṣé wọ́n lè gba gbogbo tí wọ́n ṣe yẹn? O lè gbarú ẹ̀. Ẹ̀yin aláburú yìí, ẹ lọ sọ́ra yín. Wàláhì, tá a bá bẹ̀rẹ̀ pẹ̀lú yín, ẹ̀ ní láìkẹ́.